Bàbá wa ni. Àmọ́ kọ́ ọlọ́ọ̀ tí mo rí dèdè àga táwa náà rà fún wa Kánò náà wọ́n tún gbé fún mi ní àyè. Àdáyé tí bẹ́ẹ̀ lọ́fíìsì wa. Mo sọ fún àwọn àbá pé kílẹ̀ ní sàgà yìí. Àga wa ni.
Ka'annahu huwa.
Àga bàbá wa ni táwa náà rà fún wa Kánò. Dèdè ẹ̀ náà ni Markaza Haruna Rasheed ó gbé kalẹ̀ fún wa ní. Ẹ̀já gbọ́dọ̀ tóbi. Báníyàn ti máa rí nù. Àníyàn tó bá dáa yóò wá jọra wọn.
وقل الحمد لله.
Ah, farabalẹ̀. Ah, ọjọ́ ti lọ. Dákun.
Onígun ló wà hadith.
Torí pé àbá wa Abubakar yìí, ọmọ Amẹ́ríkà sì máa ń bílẹ̀ ni. Kóhòn Markaziyun kóhòn. Markasi wa lè jẹ́ ọmọ ìyàyà náà sì lè jẹ́ ọmọ Markasi. Ó máa ní dárájà bẹ́ẹ̀. Ọmọ Markasi pọ̀, àmọ́ àtúndí dárájà wọn lè má pọ̀ láàrin wọn. Ìgbẹ̀yìn làwọn sì tó dé, ó ṣiṣẹ́ báwọn ará wájú ni. Ní mùdírù wa yìí, mùdírù wa Abubakar Haruna Rasheed. Mo wá rí i pé kí ló fà á, mo wá rí i pé ó kọ́ lóru àfáà náà. Torí inú àwọn tó wà ní dáàyè tó sì dìkín nínú àwọn mọ́gàsì òun jẹ́ kan bẹ́ẹ̀. Nínú àwọn dáradá tó ṣe dìkín.
Ala rọ́gùn sigari sẹ́ni.
Àlá rọ́gbìn sígárì sí ni. Bóyá Abubakar tí wọ́n ń jẹ́ lójú ó dé kò sì díkíà yìí. Èmi ẹ̀ mọ̀. Torí ọ ti bá àwọn kan tó wà ní iwájú. Ọ ti wá dé dáradá tó sì dìkíyà. Àwọn tí wọ́n ń pè bẹ́ẹ̀ ti bá dé lọ́rọ̀ yìí mọ̀ yẹn. Èmi yíyan lè yọ. Ara ẹ̀ náà nílò lọ́dà kékeré lẹ̀ náà. Nílò náà. Ọlọ́mọdé ẹ̀yẹ sẹ́. Àmọ́ ń tá àkọ́kọ́ ní pẹ̀lú àwọn sìdíkì àti pé wọ́n máa nígbàgbọ́ pẹ̀lú àwọn ànábì Ọlọ́run púpọ̀. Ẹ̀mí àkókò máa bá kárí bó ti rí sànábì. Ìmánì tó ga ni. Wọ́n wá wà bẹ́ẹ̀ tí wọ́n wà dájà tó sìdíkì à torí pé ilé kéwú tí lọ́ọ̀lẹ́ wò wò nísìnyí nínú àwọn mọ́ríkàsì ní mẹ́ta. Ẹni mẹ́ta mo wò kan wò lẹ́kọ̀ọ́. Ilé bàbá wa orílẹ̀. Ọláwùmí. Inú àwọn tó dàgbà sìdíkì àlànà làwọn náà. Mo sì tún wò kan náà, àwọn ti kú, ọmọ wọn ní mẹ́mẹ́. Mo tún wò kan náà ní mọ́ríkàsì dáadáa ní àìjọ yìí. Ilé ké àwọn àbáwa tábàdí tó ń jẹ́ àbá fún Suleiman Ibrahim Suleiman, ọmọ èèyàn mi, àbá yàsí. Kóun lóò tó kú ọkọ̀ àdédájà sì dín kíyà yẹn. Ẹlẹ́ẹ̀kẹta ìlàfà yìí, Ọlọ́run wá ní ti pa wọ́n ní. Ọlọ́run ní ti pa ọ́. Àwọn tó nílé ké méjèèjì wọn, àwọn ti lọ́dọ́ lọ́wọ́, àwọn ọlọ́wà ń bẹ̀. Bàbá wa fẹ́ kọ́pẹ́ káwí bẹ́ẹ̀, ọwọ́ àdúpẹ́ náà ni.
وقل الحمد لله.
Mo wá dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ bá wa pé yìí lónìí.
وقل الحمد لله.
Mo dúpẹ́ lákòókò ọpẹ́ mi tí màá dú kó máa lọ lé bàbá bẹ́ẹ̀.
قل الحمد لله.
Ọpẹ́ àti gbogbo wa náà mọ̀ pé bàbá méjìlá ní ní àyè. Bàyìí kan bẹ lókè ní àyè. Ọ̀gá sì tún bẹ ní àyè.
Nísàlẹ̀ bàbá lẹ́gbẹ̀ẹ́ amúlé.
Bẹ́ẹ̀ ni.
Ilé Gírígísù.
Ilé bàbá wa Gírígísù. Bàbá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀kan bẹ lọ́nà ìdí àpẹ ní àyè. Òun ni bàbá wa ní àyè. Tá a bá ń sọ̀rọ̀ bàbá, á tún sọ̀rọ̀ àwọn Yorùbá.
Tọ́.
Bàbá pẹ̀lú Yorùbá ọmọ ìyá kan náà ni wọ́n. Yorùbá yẹn ló wá délẹ̀ yìí ni wọ́n sọ di Yorùbá. Ẹni mọ̀ bọ̀ díẹ̀ díẹ̀ kúlẹ̀ alhamdulilayi.
الحمد لله
Bàrùbá yìí ni kó tó wá kan Yorùbá.
Alhamdulillahi.
Àwọn.
Alhamdulillahi.
Àmọ́ lónìí tí màá sọ̀tàn náà tí wọ́n ti ń bẹ nílẹ̀ yìí káfá Alimi gan kó tó dé. Káfá Alimi gan kó tó dé. Ní Bàrùbá ti ń bẹ nílẹ̀ yìí tí Yorùbá náà sì wà nílẹ̀ yìí. Lóbi jẹ́ pé màtẹ́rì lè tiwọn náà lẹ́gbẹ̀ẹ́ àpẹẹrẹ wa. Sẹ́fẹ̀tì ẹ̀ wọ́n jọ sọ̀ síra wọn ni. Kẹ́yìn kó tó wá kílẹ̀ òun bẹ́yìn kalẹ̀ ní.
Alhamdulillahi.
Bàrùbá ń bẹ nídìí àpẹ, Yorùbá ń bẹ ń bẹ. Àmọ́ èyí kì í yànjú. Ṣáàjú bẹ́ẹ̀ lọ́dọ̀ lọ́nà.
Alhamdulillahi.
Mo kí àtàná àtijẹ́ta.
Wa qul alhamdulillahi.
Dáadáa yín lọ́bẹ̀rẹ̀ sí lágbàáyé o.
Alhamdulillahi. Wa salamun ala ibadihi alladhina istafa. Allahu khayrun amma yushrikun.
Ìyí mo fi kí gbogbo ẹni tó bá jẹ́ àká nílẹ̀ yìí. Bí mo ti fi Yorùbá yìí, Bàrùbá yìí tí mo fi kí Yorùbá, mo fi kí àwọn Gòbírí, mo fi kí àwọn Fílàní, mo fi kí àwọn Haúsá, mo fi kí àwọn Kẹ́mbẹ́rí, kọ́nà mo tún fi kí àwọn Ìgbò tí wọ́n bẹ́ẹ̀ lọ àfáà ní mi. Torí pé Ìgbò náà ti di ìpàlọ́ mẹ́ta nílẹ̀ yìí. Ìran wo ni òsínlẹ̀ àfáà yìí mi sọ fún mi? Ìgbò ti yẹta á sọ fún ọ, Ìgbò tàná á sọ fún ọ, tẹ̀kẹ́ta yìí ó ní ní. Kúlẹ̀ alhamdulilayi.
قل الحمد لله وسلام على عباده الذين اصطفى.
Àwọn àyè tí mo wá ká nínú ara wọn pé mo ní lọ, mo fẹ́ kẹ́ ẹ máa bí. Bàbá ọ̀yẹ́ kí ní ìbí tó ní sí mẹ́. Dókítà Àtọ́lárun àti dókítà inú ilé mi. Dókítà tí mo bá ti nínú ilé mi, wọ́n tún dákọ̀ ẹ̀ mọ́. Bàmú mo tó kọlà kọ̀ọ̀kan fún ọ. Gbogbo àwọn àbá àti wọ́n jòkó wọ̀nyí.
سلام
Mo kẹ́yìn náà.
على عباده الذين اصطفى.
Ẹ̀yin náà là ń pa arákọ̀ tàbí jẹ́ mọ́ríkàsì ọ̀hún.
سلام.
Tí ọba sínú yín ta ni wọ́n fẹ́ nàka sí mọ́ríkàsì.
سلام.
Ara yín náà ni Haruna Rasheed yìí.
سلام.
Ara wọn náà lèmi náà.
سلام.
Àtẹ̀yí tí ń dún lẹ́gbẹ̀ẹ́ mi yìí náà.
سلام.
Àti gbogbo àwọn ọmọ tí wọ́n jòkó ìdáwọn tó dúró yìí.
سلام على عباده الذين اصطفى.
Ó fọwọ́ dé àwọn ọmọ ọmọ. Mùdírù bá kìláàmù náà fà jáde o.
سلام.
Àwọn náà ṣe ń bẹ̀ bá àbá rí wọn nǹkan ò tí ì sí.
سلام.
Wọ́n pọ̀ ń bẹ́ àwọn àkàlẹ̀ tó wà níwájú mi ní àyè.
سلام.
Ẹ̀sìn fi mí hàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
سلام.
Àwọn ilé onímọ̀sá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
سلام.
Àwọn ará ọjà gbọ́rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
سلام.
Àwọn sàlẹ̀ gàmbàrí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
سلام.
Olówó ẹ̀yọ̀ kan yìí náà ni mo fi kí yín.
سلام على عباده الذين اصطفى.
Ẹ̀yin náà làwọn
الله خير عما يشركون.
Ẹ̀yin náà lẹ ẹ̀yin ọmọ ẹni àná tọ́lọ̀ ń dá sàlẹ́sà nílùú yìí tó yẹ pé ẹ̀yin náà lẹ kí gbogbo nǹkan kọ́ máa lọ. Tí ọba sí lọrin, nǹkan ò lè lọ lílẹ̀ Yorùbá ní àyè. Bó ti ẹ̀yẹ kí bí ọba sáwọn náà nǹkan ò lè lọ báwa náà. Kí wọ́n lè mọ̀ pé nǹkan ò lè lọ láàrin ara wọn ni mo fi yẹ pé kò síra ilẹ̀ Yorùbá kan tí ń bẹ sálẹ̀ ilẹ̀ Yorùbá tí ò sí lọrin kò sí.
Ó pín síbẹ̀.
Ọpẹ́ síbẹ̀. Kò wá sí ẹ̀ka tí bẹ́ẹ̀ ló kẹrẹ ní àyè. Abẹ́ ẹ̀gbọ́ tí ò sí nílọrin kò sí. Kọ́dà tí ọ̀yọ́ kọ́ wá bẹ̀ ní ipò tí ń sọ yìí náà. Àwọn náà sì tó wà lẹ̀. Kí wọ́n pé kékeré Nàìjíríà Ìlọrin ni.
Allahu Akbar.
سلام.
Gbogbo ẹni tó bá wà bẹ nílọrin yìí ni mo kí.
سلام.
Bẹ́ẹ̀ bí kò sí tó dà wá pọ̀ tó tọ́ya ń bá jọ̀kọ́ tì.
سلام.
Iná ló fi di àjàkú akátátẹ̀ rí òun níta àjọkọ́tì náà ní lẹ́gàsì.
سلام.
Lẹ́gàsì, lẹ́gàsì, lẹ́gàsì. Kí ni wọ́n ń pè lẹ́gàsì? Onítùrás.
Oní turas.
Turaz.
Oní turas. Ìyá ní pé ogún wa, ogún wa náà fẹ́ kó ṣe kí ni o?
Kó dànù.
Kó dànù. Ká máa wá wá ogún ológun káàkiri. Gbogbo ọdún ọba tó kókó lọ yọ dànù kẹ́ ẹ ogún ológun káàkiri. Mo ní ẹgbẹ́ náà tóbi lẹ́ẹ̀kan náà. Má yọ tiẹ̀ kó bẹ̀ ọ́ tún kẹ̀kẹ́ sí. Ìwọ tó o bá fẹ́ kókó òlu yìí kọ́ dànù, kẹ́ ẹ wá gbé olóòtóbi lẹ́ẹ̀kan náà. Ẹni la ilaha illallah. Ẹni Allahu akbar.
Allahu akbar.
Ẹni walillahil hamd.
Walillahi alhamd.
Èyí ò náà lèmi fẹ́ ṣe. Ẹ rí ibi mo bẹ́ẹ̀ lè jọ́rọ̀ yìí sí yọ̀dà àwọn yín díẹ̀. Ìyá alẹ́ lógún lé kọ́mọ wa wógún ológun káàkiri, kéèyàn lógún lé kó sì máa wá sí. Ṣé wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni? Rárá ni wọ́n sọ pé wà máa ń màláka ìbí ládàbí gẹ́rì haribi.
ومن ملك البلاد بغير حرب يهون عليه تسليم البلاد. ومن ملك البلاد بغير حرب يهون عليه تسليم البلاد.
Ogún tí a jẹ lọ́sọ̀dọ̀ àfa Alímì kéré pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi kó jọ. Àfi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó jọ bá ogun la fi kó jọ. Ní sọ fún ọkọ̀gbọ́n ni.
Jihad Islami.
Sọye ìní ò lè jọ ọ̀rọ̀ fún akárí ìlísì ẹ̀ lẹ́ẹ̀kan náà pẹ̀lú mi láì ṣe pé kó wọ́n bá wa lógun kó tó yìí ṣe ká gba ogún wa nù, ká gbógun mi láyé. Wàláhì wàláhì mo búra fún ọlọ́dọ̀ lọ lẹ́yìn ògùn ni. Wàmọ́ màláka
ومن ملك البلاد.
Èyí làbá sọ pé ẹni tó rọrùn láti lè kó lẹ́rú
Just sọ treasury nù.
tí ó sọ ogún wọn nù, òun lẹ́tọ́ ẹgbẹ́ Ọlọ́run mú nílùú kèé ṣe pé ọjà gbogbo á ní.
يهون عليه تسليم البلاد.
Jagungbadé.
Ìyàwó nà alẹ́ ìtẹ̀sílẹ̀. Bẹ́ẹ̀ bá mọ̀tà dáadáa yóò mọ̀ pé wọ́n jagun bàálù yìí ni kó tó rí ifi lélẹ̀. Ogun ẹ̀sìn kò sẹ́ni tí ò dá sí. Bọ́ọ̀ bá wá gbọ́ yẹn tí lárúbáwá ọ̀wọ́ aṣọ tí Yorùbá. Kíkẹ́ wà mọ́ màláka síyá bàbí gẹ́rì máa lè. Wà mọ́ màláka síyá bàbí gẹ́rì máa lè. Yàhó nà alẹ́ ìtẹ̀sílẹ̀ mọ́ síyá bí ẹ̀.
Yẹ̀húnú alẹ́ ìtẹ̀sílẹ̀
ومن ملك ثياب بغير حرب.
Wà mọ́ màláka síyá bàbí gẹ́rì.
من ملك ثياب بغير مال.
Ẹni tó bá lágbádá tí ó bá fowó ra gbádá.
بغير مال.
Fẹ́ mọ̀ kó fowó ara rẹ̀ rà.
ملك ثياب بغير مال.
Àti bùnyàn lágbádá náà kò ní ní la.
يهون عليه تسليم ثياب.
Èyí ni yóò bá fi sọ pé àjogún agbádá kò mọ iyì
Iye aṣọ.
Ẹni tó bá jogún agbádá kò ní mọ iyì aṣọ. Àwa rárá wọ́n kún oògùn wa nílẹ̀ ìwé oògùn alágbádá ajagungbà ni.
Ajagungbadé ni.
Ajagungbadé ni. Ajagungbadé ni. Èyí ni bàbá wa Mọ̀lánà àwọn tí wọ́n wá ṣùgbọ́n ogun yìí bọ̀ nígbà táwọn bá yìí bì tó gbé dé tó ní ibi múlẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mọ̀, wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀, ọ̀rọ̀ mọ̀ àti ọ̀rọ̀ ẹ̀sìn ìní méjèèjì bí sílábí àbá yìí mi ẹgbà tó kún lọ tán. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ kúkú yìí ò ṣe ní lọ mọ́ wà lọ táwọn àbá léríṣiríṣi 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 léríṣiríṣi. Nígbà wọn wá rí pé wàhálà táwọn àbá ṣe ń lẹ̀ yọ pọ̀ ọmọ ẹ̀kọ́ òun fún wọn ṣàdá, ẹ̀kọ́ fún òun fún wọn ṣàdá, ẹ̀kọ́ òun fún wọn ṣàdá, ẹ̀kọ́ òun fún wọn ṣàdá. Ẹ̀sìn gbọ́dọ̀ tóbi. Ọwọ́ fún wa lọ́kàn nínú ẹlẹ́sìn.
Tó fi sọ pé sàádà kò fún yín nílọrin nù. Òní bàbá wa mufti àgbà Sheikh Muhammad Kamaluddin Al-Adabi.
Rahimahullah rahmatan wasi'a.
Àbá àwọn òjijì wọ́n tó pè wọ́n Kamaluddin ni. Ipe ẹ̀sìn lọ ní ṣe kí ni o, lẹ́gbàá tó lé ní o, ó ti pé.
Ó fi wọ́n ṣe.
Ọ̀pẹ ó fi dé gbogbo wàhálà lọ́rin, ó fi dé ládé.
Yes.
Nígbà wọn tún kọ́mọ̀ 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 kọ́mọ̀, nígbà tó tún pé, ó tún wá yọ sí Adam kò fi lè. Lóbi àgbẹ̀ gbogbo ọmọ Ìlọrin tí bá ń ṣẹ̀sìn, tó bá ti lè ṣe ju ti ṣe Kàmọ́lì lọ, àfúrásì. Tó jẹ́ pé gbogbo wa ṣe Kàmọ́lì kárí ní ara rẹ̀.
Kò pín sí ọlá.
Kò pé sí ọ̀la Wà láàfúrásì ọ.
Sùúrù.
Bọ́ ọba sì lò onímọ̀ láyé tí ọba ti jọ sí ara wà láàfúrásì ọ. Ṣàbàbà náà. Ẹ dákun. Àwọn míì tí wọ́n ṣe yìí, tí wọ́n sọ yìí, wọ́n lè máa gbé nínú.
Ee, wọ́n máa dàrú mọ́ lọ.
Bí Ọlọ́run máa ń yọ àwọn kan jáde nínú ìlú, kìí ṣe pé ìlàjì ni yọ jáde bẹ́ẹ̀, wọ́n fẹ́ fi sọ̀rọ̀ fún wọn ni. Ọ̀rọ̀ tọ́lọ́ fẹ́ fi àwọn àbá àwọn yìí sọ fún wa lèmi sọ lónìí.
Agbọ̀yé.
Nínú àyà ti sọ pé àlùbálàdù tọ̀ yìí wò yàkàrúdù nàbàtòhù bí ìsìn rọ́bì wọ́n là sí
أعوذ بالله من الشيطان الرجيم.
Àníṣe àwọn ọmọ ìlú yìí.
بسم الله الرحمن الرحيم.
Ọ̀dà ló dáadáa.
البلد الطيب.
Ìlú tó bá dá bí Ìlọrin yìí.
البلد الطيب.
Ìlú tó bá dá bí Ìlọrin yìí.
يخرج نباته بإذن ربه.
Àwọn ọmọ abẹ tí ń bá ń jáde, àmọ́ wá fún wọn ní ìsìnkú ṣáádà.
يخرج نباته بإذن ربه.
Á padà máa wá fún wọn ṣáádà látọwọ́ wa ni.
والذي خبث
Ṣé ẹ rí ìlú tí ọba dá?
لا يخرج إلا نكدا.
Wọ́n ṣe wàhálà, wọ́n ṣe wàhálà, wọ́n pẹ́ kíláàsì, wọ́n pẹ́ kíláàsì kan gidi oníjáde láàrin wọn.
كذلك
Èyí tá a sọ fún ọ àfikún owó ni o.
نصرف الآيات لقوم يشكرون.
Báwọn tí wọ́n wòra wọn tí wọ́n dúpẹ́. Ètò kù nílùú yìí ká ṣe kí ni o, ká máa dúpẹ́. Ká padà sẹ́yìn, ká wo bí àwọn bàbá alá bàbá wa ṣe kí ni o, bí wọ́n ti rí. Ṣáádà ká kọ́kọ́. Ètò ṣáádà yìí náà fẹ́ẹ́ fi wọ́n bá kọ́ pé ṣáádà ṣáádà yìí tó ní mọ̀ sọ fẹ́ yọ ọmọ yìí nù. Ẹ̀jẹ̀ ni wọ́n kọ́kọ́ fi kọ́ kálámù, wọ́n kọ́kọ́ fi kọ́ àwòrán àgà àwọn àkọ́kọ́ tí wọ́n bá nẹ́bí lógun. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ni wọ́n fi ṣe kálámù wọn. Kí wọ́n á ṣe kí ni wọ́n fi dà á ṣe kí ni wọ́n fi kọ́. Àwọn tí wọ́n fẹ̀mí wọn lélẹ̀ lọ́nà kọ́kọ́ fún ṣáádà rẹ̀. Ẹni tí ò bá fẹ̀mí rẹ̀ lélẹ̀ àní fún ṣáádà. Nínú àwọn kọ́kọ́ fẹ̀mí wọn lélẹ̀ nínú ẹ̀sìn yìí, àwọn àlọ́rin ni. Tó yẹ pé ìjọba kọ̀kọ́ kọ ṣáádà wọn, wọ́n lọ lé gbé idà kalẹ̀ báyìí ni tí wọ́n fi idà òní, wọ́n wá fi kẹ̀ ẹ̀jẹ̀ wọn, wọ́n sì wá fi kọ́ la ilaha illallah Muhammadu Rasulullah. Ìlú mélòó ló tún rí bẹ́ẹ̀ ní Nàìjíríà yìí? Ẹgbẹ́ àwọn bàbá wọn fẹ̀mí lélẹ̀ kí kò tó dìde bẹ́ẹ̀. Wọ́n fẹ̀mí lélẹ̀ ni. Ọlọ́run á ní ẹ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sẹ́ni, ọwọ́ á ṣe ṣe ṣe, ó fi wá já síbi tí mo wí. Èyí ni wọ́n fi sọ fẹ́yọ̀ ọmọ kí tẹ́ ẹ fẹ́ gba ṣáádà lónìí. Àwọn tẹ́ ẹ bá jọ ẹbí báyìí, àwọn tẹ́ ẹ bá fẹ́ jọ, ẹ mọ̀ wá àwọn àkàlọ̀ ọ̀tá kẹ́ ẹ tó jọ wọ́n. Àwọn àfáà àti yín tí wọ́n ti lọ yìí náà wọ́n tó jọ ìlú já máa dáta wọn padà.
Ẹ má tún lọ lé.
Wọ́n ti gbé jáde.
Wọ́n má tún lọ wá àbá àbẹ́ jẹ́ ọmù.
Ee, àti wọ́n àwọn wá ṣe foreign policy. Táwọn wá ṣe foreign policy. Àwọn tí àwa ń sọ fún yín nísìnyí báyìí, àwọn kan ló bí bàbá yìí náà.
Àwọn kan ló bí àwọn bàbá yìí.
Àfa wa múlé.
Bí ọba sí ẹ̀jẹ̀ ẹni Ọlọ́run lára wọn ni bí wọ́n bá sẹ́ni èkó rí bẹ́ẹ̀.
Gbèsè Yorùbá.
Nígbà tẹ́ ẹ̀ bá wá ju àwọn bàbá alábàbá yín mọ́, àwọn olókùn tẹ̀ fẹ́ máa yọ. Ẹni tó bá ti lóun kéwú, tó bá ti lóun kéwú nílẹ̀ yìí, tá a wọnú kéwú rẹ̀ tí ò lọ bí ti ṣe àdá wà láì ké sábà. Àbí ọba lóun lẹ́sìn. Àwọn méjèèjì náà ṣé àdàmú náà lẹ́sìn. Ọlọ́run fi yọrí ti kéwú ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé kàwọ́ọ̀dù náà ní mọ́? Ọlọ́run fi yọrí ẹ̀sìn ni. Tá a bá ti lóun lẹ́sìn. Bẹ́ẹ̀ pé ìwà rẹ, ìfarabalẹ̀ rẹ, ìpọ̀ òfin mọ́ rẹ àti ìrìn àjò rẹ nínú ẹ̀sìn náà kò dàbí ti Mọ̀lánà Sheikh Muhammad Kamaluddin wàláyé àfúrásì ọ.
Ẹ̀sìn rẹ̀.
Àlàádájú. Àwọn tùrásù wa ni.
Àwọn legacy wa rẹ̀.
Àwọn dáa rí i pé ṣàádà tọ́lọ̀ wọ́pọ̀ fúnlẹ̀ inú yàtọ̀ sí dàwọ́rà. Yàtọ̀ sí ká máa gba ṣàádà onípálí tí mo fẹ́ pé fún yín ní. Tẹ́ ẹ bá gba onípálí ìtàn, ẹ wàá béèrè lọ́wọ́ ara yín pé ta lẹ fẹ́ fi jọ.
Aha, this is a message.
Ta la fẹ́ fi kéwù tèmi, ta ni mo fẹ́ fi ṣe kí ló la fẹ́ fi jọ. Sóye, ó ṣe pé wàtàṣàbàhù in lam takunu mislahu inna tashabbuha birrijali falahu.
فتشبهوا إن لم تكونوا مثلهم.
Àlàbà àtọ̀ fẹ́ jọ́ lọ àbá yìí ni. Ó bọ́bá tí wọ́n yá, ó lè ní wo àwọn gbogbo olórin pátá ìrẹ́ni tí mo fẹ́ jọ bẹ́ẹ̀ kó ti di kèfèrí.
Declared.
Ó padà rí i pé ọ̀nà kèfèrí ló ṣe kí ló lórí. Pé mo wo gbogbo olórin. Ní ọmọ Ìlọrin. Nínú kùrásù yìí, ọ̀rọ̀ aláàfáà tó fẹ́ jọ ní ibẹ̀ ìgbà méjì dààmú rẹ̀. Inú kọ́kẹ́ mùnáfíkì yọ, àbí kò sì mọ́ mọ́tà. Káyì màkà ó sì kí ni o, wọ́n máa bẹ ní ara rẹ̀.
Allah.
Gbogbo ẹ̀yin ọmọ yìí ẹ gbọ́dọ̀ mọ̀ ló fi jẹ́ pé àwọn tí wọ́n ń darí gbogbo nǹkan nígbà àwọn tó lọ ni wọ́n jẹ́ ká mọ̀ àtàwọn bàbá bàbá wa yìí.
Allah.
Ṣé bẹ́ẹ̀ ti kúrò mi ti pẹ́ tí ètí ń gbá àwọn prógámù kan bọ̀ ẹ̀tún lẹ̀ yìí náà mọ́. Nísàlẹ̀ ìdàgbà yìí yà yìí.
Naam.
Táwọn àbọ̀ ọmọ yà fi kú wọ́n kọ́ yẹn kéwù ni. Wọ́n kọ́ yẹn ní kéwù ni ní sáwóré. Gbogbo àwọn bàbá àbàdé ní Abdullahi Bàdé ní wọ́n á jòkó kọ́ yẹn ní kéwù ni.
Nísàlẹ̀ Bàrùbá ń bẹ̀ wọn.
Nísàlẹ̀ bàrùbá ní ẹ̀.
Allahu Akbar.
Gbogbo àwọn bàbá wa mìíràn nísàlẹ̀ wa ní wọ́n á jòkó kọ́ yẹn ní kéwù ni tàbí lọ́dọ́ náà níbi ìlísù. Bàbá wa jíríjísù wọ́n á jòkó kọ́ yẹn ní kéwù ni tàbí lọ́dọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bàbá alágbàjì wọ́n á jòkó kọ́ yẹn ní kéwù ni tàbí lọ́dọ́ náà.
Bàdéǹdè lákàlámbì.
Bàbá àgbẹ̀jọ̀wọ̀n wọ́n á jòkó kọ́ yẹn ní kéwù ni tàbí lọ́dọ́ náà. Bàbá àmọ̀láyé ṣe Muhammad Kamaldeen bẹ́ẹ̀ bá wọnú fídíò tó bá yẹ ẹ́ bá mi wọ́n ti wọ kíláàsì tí wọ́n ti ń jòkó níwájú àwọn ọmọ pẹ̀lú òfófó tó sì tó kọ́ wọn kéwù.
فتشبهوا.
Ẹ̀wá kẹ̀kẹ́ ìbàjọ́ nínú wọn.
Àgbàjì ńkọ́.
تشبهوا.
Ẹ̀wá kẹ̀kẹ́ ìbàjọ́ nínú gbogbo àwọn bàbá yìí.
إن لم تكونوا مثلهم.
Kódà bẹ́ẹ̀ bá lè jọ wọ́n tán bẹ́ẹ̀ lè dàbí wọn torí ibi táwọn bá ti wọ́n dé o àwọn ò lè bá débẹ̀ mọ́nu sàmọ́nì sí. Torí ọ̀nà tó le ni wọ́n gbà kì í sọ̀nà tó yí sí. Ọ̀nà tó le ni àlejò wọn tán. Ńlá takùnú mi.
تشبهوا إن لم تكونوا مثلهم.
Ìnà tàṣà.
إن التشابه بالرجال فلا.
Bóyá àgbẹ̀rẹ̀ àwọn àtúnṣe kalẹ̀ padà. Lẹ́yìn ojú ọ̀nà yìí náà làbá yìí náà rìn. Àbá yìí orí ojú ọ̀nà yìí náà lòún náà rìn. Àbá bàkà ìdílé.
Abubakar Haruna.
Ibi mo ti wá fẹ́ lọ́rùn.
لا تقل.
Fọlọ́ balẹ̀.
أدام الله حياتكم.
Ẹ jòkó, ẹ jòkó, àbá yìí nìkan ló dìde náà. Ẹ jòkó, ẹni wọ́n ní ládàbí ni. Àbá yìí nìkan mo fẹ́ káyé orí nísì. Àbá yìí Haruna Rasheed. Ibo ló ti rí búlù yìí? Ta ló fẹ́ jọ tó fi dá búlù yìí lẹ? Ẹ́ ẹ̀wù yìí
Tí ń wọ̀ ni.
Téwọ̀ yìí. Bó ti di ayé ti fẹ́ rí ọgbọ́n sí yìí.
Bàbá ni ẹ máa bọ̀ wá ta.
Àní ọgbọ́n sí yìí.
Wọ́n ní ẹ máa bọ̀ lójú. Wọ́n ní ẹ máa bọ̀ ń ta.
Sẹ́yìn ẹ̀wù mọ́lẹ́lẹ́ yìí.
Ẹ bọ́ sáré, ẹ bọ́ sáré.
Gáà ẹ̀fà ẹ̀fàlábalẹ̀ eléyìí ṣe ẹ̀wù múra yìí. Ẹ̀wù kí lélẹ́yìí. Ta ló fẹ́ jọ?
Agége jọba nu.
Ta ni wọ̀? Ẹni tí ń wọ̀ lẹ́gbẹ̀ẹ́ ní Hafizu Turas. Hafizu Turas.
The custodian of legacy.
Èyí tí à ń fi ẹ̀yẹ rẹ̀ lónìí nù. Èyí náà ni lẹ́gàsì yìí ni mo nínú ìjókòó títí ọ̀dọ́ kọ́ dàrú. Tí ń ṣe wàhálà pọ̀ lérí ẹ̀. A ní wọ́n ti tún ìta láàrẹ̀ bí láyà akọ́yẹ kéwì yóò sì tó dúró. Òdìrú ṣe wàhálà nínú ọ̀rọ̀ ẹ máa kọ́ wọn kéwú, ẹ máa kọ́ wọn kéwú, bí bàbá wọn ti ṣe wàhálà lẹ́yìn ẹ máa kọ́ wọn kéwú, ẹ máa kọ́ wọn nímọ̀, ẹ máa kọ́ wọn ní gbogbo nǹkan. Á rí wọn fi wá da láàrẹ̀ lẹ́yìn àárẹ̀ náà wọ́n sì tún ṣe kí ni wọ́n tún kọ́ yẹn kéwú.
Allah.
Ibo lẹ́yìn tí ó lè gbé mi tẹ̀ ní kọ́ yẹn kéwú wa mọ́? Ẹ dáhùn rẹ̀. Ìbéèrè ń bẹ ní ọ̀dọ̀ mi ní ìtọ́pọ̀. Hafizu Turasi ni ẹ. Kò fẹ́ kí ogún òlú yìí kó ṣe kí ni o? Kó parẹ́. Ṣé ń gbàdẹ́ni tó wá rẹ̀ ní ìsólé ọ̀rẹ́ òun ṣé mi ò àsọpọ̀ rẹ̀ mi?
Àbí kọ̀yẹ́ kó jó.
Nígbà tí ọ̀rẹ́ lù kí ni wá rẹ̀ jó?
Nígbà tí ò rẹ
Kò nígbà tí ọ̀rẹ́ ọ̀gá ó sì fẹ́ rọmọ sẹ́.
ọ̀rọ̀ ọmọọṣẹ́.
Ibo lẹ́yìn tí wọ́n á gbé kẹ́ ẹ máa rìn káàkiri.
Ẹ wá ń dẹ́kun.
Kẹ́ ẹ máa rìn káàkiri kẹ́ ẹ wá di pé bóyá ẹ lẹ̀ lóde mẹ́sàn-án mẹ́wàá lálẹ́. Yẹ́lẹ̀ lóde òdìdí mẹ́sàn-án mẹ́wàá lẹ́ lọ lójó kan náà. Ṣé ẹ ya wèrè ni? Ṣé ẹ ya wèrè ni? Ẹ ọmọ àbá yìí mi yìí.
Onídìí mẹ́sàn-án.
Níjọ́ làbá àsọ̀rọ̀ lọ ṣe gbogbo eléyìí káàkiri. Èmi àbá àsọ̀rọ̀ sẹ́ níjọ́ ní lóde mẹ́sàn-án mẹ́wàá lójúmọ́ kan. Tọ́rọ̀ mi máa rọrùn ẹ̀ tún máa bú mi mo bá lọ tán. Níjọ́ làbá mi mọ́ sá ní lóde mẹ́sàn-án mẹ́wàá lálẹ́. Tí wọ́n tó fi lóde mẹ́sàn-án. Lóde kọ́ yẹn ní síra.
Lẹ́yìn òde mẹ́sàn-án mẹ́wàá.
Àwọn gbogbo aṣẹ́kà mọ́lì náà wọ́n ṣe wá àtijọ́ wọn pé òde mẹ́sàn-án mẹ́wàá lójúmọ́ kan. Tẹ wá káàkiri nígbà tí wọ́n á di lámì sásà. Ẹ wá di lámì sásà. Ẹ ọmọ àfáà yìí mi. Wàtàṣàpàhù.
إلا تكونوا مثلهم.
Èyí inú sẹ́ ìdí wọn kọ sínú sàádà bí inú. Ẹ
Kẹ́ ẹ máa rìn kiri.
مات أهل الفضل.
Kí wọ́n àfáà yìí nìsí.
Àbá Haruna Rasheed.
Mọ́tà alùlùmọ́lì.
لم يبق سوى.
Gbogbo àwọn bàbá wa tó ti lọ yìí wọ́n ti kú fẹ́ẹ́ pé bàbá tẹ̀ fẹ́ sọ̀rọ̀ wa èyí ó sì túmọ̀ wá sunkún mọ́tà alùlùmọ́lì.
مات أهل الفضل.
Bí bàbá yóò bá jòkó lé àwọn ẹlẹ́sẹ̀ fẹ́ yẹjú. Kéèyàn dálé kéwú lẹ̀ tí ọba lè jòkó tì ilé kéwú yóò ní ṣe kí ni kò ní yẹjú. Gbogbo tí wọ́n kọ tí wọ́n fi ń kì mí yẹn wàhálà bá wọn ni. Kí bàbá ọmọ jòkó lé kọ́kọ́ àwọn èèyàn ní kéwú bó làwọn ṣe fẹ́ yẹjú.
Sheikh Adam.
Èso àfáà náà lílẹ̀ yìí lánàá tí wọ́n káàkiri ní ìgbóná máa ta alùpàlì.
لم يبق سوى مكلف من على الأصل اتكل.
Mùsùlùmí àwọn ará àṣẹ.
اتكل مكلف أو من على الأصل اتكل.
Máa ta alùpàlì àwọn èèyàn gidi ti kú tẹ́lẹ̀.
مات أهل العلم.
Gbogbo àwọn bàbá wa ní Sàkámà.
Sakama.
Gbogbo àwọn bàbá wa ní Sàkámà táwọn bàbá wa ìmáàmù Fúlàní yìí kéwú níbẹ̀. Wọ́n máa lẹ́bu wọ́n máa jòkó kóyàn ní kéwú ni.
مات أهل العلم.
Gbogbo àwọn bàbá wa gali nílé aláàyá wọ́n máa jòkó kọ́ àwọn ọmọ kéwú ní kéwú ni.
لم يبق سوى.
Gbogbo àwọn bàbá bàbá yìí wọ́n ti lọ́dọ́ lọ́wọ́. Wọ́n ti lọ́dọ́ lọ́wọ́. Tá a lè fi wọ́n kọ́ ṣe ìtọ́ wa kù nísìn. Mọ́tà alùpàlì
لم يبق سوى.
Àwọn mú kiri mi àwọn èèyàn játijáti àwọn èèyàn rédèrèdè àwọn èèyàn lálàsé rédèrèdè rídìrídì rádaràdà rúdurùdu.
Òpùrọ́.
أو من على الأصل اتكل.
Ọ́ àdìgbà àfẹlẹ́ yìí ṣe fún àrímọ́.
Ìmà.
Nípa ọmọ kan mẹ́rin lọ kọ́. Àìmọ̀kan wà gbalẹ̀.
Ọmọ kí o mélòó ló tọwọ́ rẹ yè?
Ọmọ kéwù ẹ̀rí nígbà tí mo ti ń bẹ́ lẹ́jọ́ rí ẹ̀kọ́ kéwù ìsìn sáré.
Àmọ́ nísìnyí.
Àmọ́ ńgbà tó jáde tí tó ń dá kéwù padà ìsì tó wá ń sanra.
Allahu Akbar.
Ètò wá ń sanra.
Bàbá tó wá ń fresh.
Ètò wá ń fine.
Masha Allah.
Bàbá tó wá ń fine. Bàbá tó wá ń fine. Bàbá tó wá ń fine.
Habibul Malayin.
Méjèèjì sí tí wọn bá ti kọ́ yẹn ní ìkẹ̀kẹ́ ni Ọlọ́run ọmọ bọ́rọ̀ wọn ó ti rí. Bí ìmọ̀ bá di omi ara yẹn tẹ́ bọ́ bá di ẹ̀jẹ̀ ara rẹ̀ tán bí ti rí.
متى العلم لم يبق سوى جاهل أو من على الأصل اتكل.
Àwọn èèyàn gidi ọ̀wá sí mọ́. Ọ̀ àlámọ̀ ní Asílì Ìtàkàì ìdínkù ní ẹni pé kálukú ọmọ àbí fámìlì rẹ̀ gbéra. Wọ́n náà bí lọ́wọ́ kù.
Àìmúnáyà.
Àwọn bàbá ló tó báyìí. Àwọn ìyá ló tó báyìí. Àwọn bàbá bàbá wa ló tó báyìí. Àwọn ará wa ló tó báyìí. Ọmọ bàbá bàbá mi ni èmi lọmọ lágbájá. Ọmọ kàwù mi ni èmi lọmọ kínní. Èmi lọmọ sòdókò. Èmi lọmọ sàndágà. Wọ́n lọmọ sìndíkì. Gbogbo èyí tó wá kù tó máa lọrin tí wọ́n bá kínní sínú ni.
Ilé akọ̀lera.
Ilé akọ̀lẹ́là.
Àwọn tí ó kọ̀ nílò máa ń.
Èyí ló fi jẹ́ pé wọ́n bá ní kí Mùnírù ṣe tó ga jù láyé iná ní pé tùrọ́ọ̀sì wa kò jó yege.
Hafizu Turas.
Hafizu Turas. Lẹ́bàá bá pé Mùnírù tẹ̀lé Hafizu Turas. Kò jẹ́ kí tùrọ́ọ̀sì wa kó ṣe kí ló kó dànù.
Ìsìlámì.
Kí má gá sọ ma mọ̀mú láyà rẹ̀, mo ti mú láyà rẹ̀, a ti ṣègbè lọ́rin. A ti ṣègbè. Kí kí làbà bọ́ mọ̀ mú láyà rẹ̀, èyí ọmọ bá máa kà fún yín. Bí èyí ń gbé ìjọ jáde ní gbé tuntun jáde.
Ní gbígbé
Kí ẹ lè mọ̀ pé lóòótọ́ iṣẹ́ òṣèkí ni o.
Iṣẹ́ òdúró. Ní
Ta lè yí fẹ́ tọ́jú àwọn yìí?
Àìbùnáyà.
Ẹ̀yin ọmọ mi ní pè yín.
Àìbùnáyà.
Àwọn wọ̀nyí tí ó wọ́n máa dẹ́kun lẹ́yìn ara ni tó ní wọ́n máa ń sẹ́.
Wọ́n á jẹ́ oyin olókùnrùn.
Àwọn babaláwa bá yìí wò ni wọ́n dẹ́kun lẹ́yìn ara ni wọ́n ní wọ́n máa ń sẹ́. Nílẹ̀ yìí, ìbí yín ni ẹ dáhùn. Àwọn babaláwa bá yìí wò ní dẹ́kun lẹ̀ nínú yàrá tí ó ní kó wọ́n lé kí o.
Wọ́n máa rún pa kán máa rún sẹ́.
Nínú àwọn ọba ibòmí ló ti wá.
Lánàá.
Ẹ̀sọ́ àbá kan nílẹ̀ yìí.
Ni wọ́n rún parún sẹ̀ fún.
Yóò wá dolókùnrin nínú lẹ́gbẹ̀ẹ́ mọ̀tàlú ọ̀làmú. Tí ó dolókùnrin láì ṣe pé kò tí ì lè dìde. Tó yẹ pé wọ́n máa bu omi àlùalá fún un. Tó tún máa fi sàlùalá fún lọ́mọ eke ní ọmọ tí 30 years, ọmọ 30 years, àwọn ọmọ tó eléyìí ibu ni. Eléyìí ibu ni àwọn òsì nígbà ẹ̀kẹ́ ní àmọ̀ yìí ni àwọn onígbà kẹ bàálù yìí jẹ́.
Ànígbà kẹ bá tura.
Ànígbà.
Ànígbà kẹ bá tura sì jẹ́.
Ẹ̀sọ́ àfáà kan nílẹ̀ yìí ilé mi sọ fún yín nínú àwọn àgbà àfáà wa.
Allah.
Lánàá.
Wọ́n yàtọ̀ sí tí wí ni wọ́n ṣe. Wọ́n ṣe dáwà, wọ́n sì ń ká yẹn lọ́pọ̀. Kò sí ìjà tí wọ́n jó sọ àwọn mẹ́.
Ànígbà kẹ.
Àìbùnáyà sì máa wà sáyà jùmọ̀àtì.
Èyí tí wọ́n fẹ́ sọ fún yín nínú ẹ̀yọ́ ọmọ wa, ẹ gbọ́dọ̀ máa lè. Afẹ́fún iṣẹ́ àdá lónìí, àṣọ pé ẹ ti kéwú tán.
Ẹ gẹ́ náà o.
Wàsọ́yà.
Ìta sọ fún yín pé ẹ̀yin náà rìn hárí kí wọ́n á di pé sàádà àti àwòrán àkùyẹ́ gbèsè gbẹ kan kí lẹ fẹ́ fi kéwú yín ṣe, àwọn òun lẹ fẹ́ jọ. Àwọn òun lẹ fẹ́ jọ nínú gbogbo àwọn àbá tí wọ́n dàpọ̀ yìí.
لا تقل قد ذهبت أربابه كل ما سار على درب وصل كل ما سار على درب وصل.
Látàkùn ẹ má máa sọ pé
قد ذهبت أربابه
nígbà wọ̀nyẹn ti lọ àlẹ́ nínú wọn dá padà mọ́.
كل من سار على دربي.
Bẹ́ẹ̀ náà bá rìn báwọn náà ti rìn.
من سار على دربي.
Ẹ̀yin tó bá rìn bí sí Ádámù ti yọ̀ padà ní sí Ádámù.
من سار على دربي.
Ẹ̀yin tó bá rìn bí Mùdírù mọ́kà Muhammadu Abibu láyọ̀ padà dé Abibu láyọ̀.
من سار على دربي.
Ẹ̀yin tó bá rìn bí bàbá wa lé mọ́sí bá Muhammad Kamaluddin yọ̀ padà ní Muhammad Kamaluddin.
كل من سار على دربي وصل. كل من سار على دربي وصل.
Ṣàbábà náà.
إلى المعالي.
شباب